Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Bọ̀ á láti fún àwọn family wa abẹ́ yín family, ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ gbọ́ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa yín jẹ lórí, má wulẹ̀ yín jẹ, má yín jẹ. Lẹ́tà tẹ́ gbé wá lélẹ̀, ó ní mò ń kà fún public yìí. Ọ̀rọ̀ yín jẹ kọ́, you don't need to yín jẹ. Ẹ bá ń ṣe àṣọ yìí náà, kí ló ṣe ẹlẹ̀ náà? Ẹ ṣe àbí bá mi ṣe à program yìí, ẹ jẹ́ kó kàn wọ́n lára náà. Then ó ní the person who watched the video now have the impression that I am an adulterous person. Of course, yes. Habitual criminal, àpè criminal, kò sẹ́ni tó ń pè ní criminal. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà wá sọ wípé nítorí pé mo ní voice note wọn lọ́wọ́, màá gbé fún lọ́ọ̀yà ẹ̀, bóyá lọ́ọ̀yà ẹ̀, bóyá ńgbà tó bá gbọ́, bóyá ẹ̀wọ̀n tẹ́ máa ṣà máa pọ̀. Tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń sùn sábẹ́ tent nínú àgbàlá, ó ní òun accuse ẹ̀ pé kí ló lọ ṣe nílé Muyideen tó lọ ń wẹ̀ lé Muyideen. Ó lọ wá sọ fún wípé ṣé kò gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ fẹ́ Muyideen, pé wọ́n gbé Muyideen lọ sílùú òyìnbó, pé wọ́n ń wáyàwó fún Muyideen. Ìyálájédé announce ẹ̀ lórí péjì ẹ̀ wípé kí wọ́n bá rí ẹ tó fẹ́ fẹ́ Muyideen, ó gbé Muyideen sórí platform ẹ̀ wípé òun wáyàwó fún Muyideen. Gbogbo fídíò yìí ló wà lọ́wọ́ mi. Ṣé ń wá ẹni Ọlọ́run ni? Somebody you brought on social media, celebrity ni Muyideen, ṣé ẹ̀ mọ̀ ni? Celebrity níyàwó rẹ̀ náà, bí Démọ́lá náà ṣe jẹ́ celebrity. I will talk about celebrity. Mi ìdẹ̀ tí tọwọ́ bọ̀ ìtàn yẹn pé Kudi fẹ́ bá yín tọwọ́ bọ ìgbésí ayé yín. Kudi risky, ẹ mọ̀ pé òṣì orí burúkú lẹ́yìn tẹ́ fẹ́ máa try pẹ̀lú mi. Wàláì, rádaràdá lẹ́fẹ́ máa try pẹ̀lú mi. Èmi lẹ́ wọ́n fi kúwe kínní lẹ́ fi defamation of character. So what did you do for Muyideen? Ìyálájẹ, kí ló wá ṣe pẹ̀lú mi tó ń sọ fún mi pé wọ́n ti gbé story tèmi wá fún ẹ? Kí ni nǹkan tí wọ́n ṣe pẹ̀lú Mufti, pẹ̀lú àwọn family ẹ̀ lórí platform ẹ̀? Are you whining God? Ṣé òun whine Ọlọ́run ni? Ó gbé Muyideen wá sórí platform ẹ, lọ record Muyideen wá fún public, ẹ bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀. Ìyálájé, mú ìbùkún àti lọ́ọ̀yà, ṣé ẹ̀ ń whine Ọlọ́run ni? You dey whine God ni? Rádaràdà tó ń kú ẹ̀. Have you forgotten what you did? You forgotten all your nonsense that you did on social media? Now you now bringing it ní tí pé for 3 months wọ́n accuse you of something for 3 months tó sọ̀rọ̀. Now ètò wa dùn bẹ́ẹ̀ èló lẹ́lẹ́ ṣáàjì wa. I above never had any adulterous relation. Kò sí tó kàn wá, kò sí tó kàn wá. Ọkọ ẹ̀ ló kẹ́ ẹ mọ́bẹ̀. Ṣé mi mo kẹ́ ẹ mọ́bẹ̀ àbí mi mo mú ẹ nítàn lẹ̀? We are less concerned, I'm less concerned about that. Gbogbo tó fẹ́ lọ máa clear lọ máa bó ti gbé Bible so èló lẹ́wà lẹ́ ẹ̀ wọ́n á ní another directing the defendant to make a public apology to the claimant by publication in two national newspapers for the defamatory and injuries falsehood. Falsehood bò falsehood, ṣé falsehood? Ah, ẹ dúró, kí ni ìtumọ̀ falsehood? Nígbà tí mi ò ṣe Ebongo, àbí kí lórúkọ ara Equatorial Guinea yẹn? Ebongo arípo ni ó lárí pé kíní ẹ̀ wood rẹ̀ tóbi. Ṣé wọ́n wood force wood, wọ́n force wood sínú díẹ̀ ni, àbí kí ló ń sọ? Injury, ṣó ní tíà ni? Ṣé wọ́n fà díẹ̀ yà ni? Enforce wood, kí ni yẹn bẹ́ẹ̀ ẹ́? Publication made against her, okay, a falsehood. Falsehood kọ, mo parọ́ mọ́. Èmi mo ká ẹ mọ́, èmi mo ká ẹ mọ́ bí tán ti bẹ́ẹ̀ sùn. Orí ẹ ti yí. Ó tún wá ní the sum of ₦50 million as damage against the Defendant for the defamation published by tí wọ́n bá ta gbogbo ìrandíran ẹ̀, gbogbo family ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ, ẹ pé 50 million, orí yín ò dá. Ọlọ́run màmí tó tó lórí ẹlẹ́dàá. Oh my goodness God o. Oh my goodness God o. Mo bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ bá ń rẹ́rìn. Ẹ bá mi rẹ́rìn ni. Ẹ bá tí wọ́n bá ta ẹ̀ wàhálà ẹ̀, tí wọ́n bá fi ẹ́ yáwó, kán fi ẹ́ kówó ibù gan, gbogbo yín lápapọ̀, àti speaker o, àti pásítọ̀ yín o, àti gbogbo yín lápapọ̀, ṣé ẹ worth 50 million? So ó ní defendant for the defamation published by the defendant in the video publication on TikTok, Facebook page named Olushola Yusuf fans page, Yoruba Wood Community, African Best Entertainment àti ẹ̀pọ̀ DAA Expression TV, okay, on YouTube 2024, widely circulated and engaged platforms within the outside Nigeria. Ẹ pẹ̀lẹ́ o. Ó ní an order of perpetual injunction restraining the defendant from further making any such publication concerning the abo abi no àwa ń lọ orí lawyer. Lawyer, this is the family matter, okay? You see, I am Ibukun online in-law, okay? I am Muideen online mother, okay? They brought their matter on social media. We adopted Muideen on social media. You understand? Everybody know Muideen on social media. Don't destroy our family, okay? Lawyer, on this social media, that is where we marry Ibukun. We announce to the public that we need wife for our son. Eh? Our son, kí ló kọ rẹ̀? Muideen. Okay? We announce that we want wife. And the wife came. They keep on submitting application. Eh? Before Ibukun, eh? Use tiki tiki, tricky tiki, because somebody that want to marry our son was already in London. She hijack. Yes, she hijack Muideen. She used corner corner for Muideen. Okay, we never talked that before, but I am telling you now that she used corner corner to snatch Muideen, to boycott the other lady. Do you understand? It's on social media. I will play for you now. Eh? I will make every video available for you. Lawyer, it's like you are not fully, you are not aware. Eh? You are not informed that this is social media family. Okay? We in-laws, we mother, the same way you find Demola, Muideen was found on the street where he was selling his business, selling his good on the road when Demola, jobless pastor that doesn't have work to do, went to disturb him where he's selling his goods. Okay? Now, well, before we go, this public, now this Facebook, we start am. Now this Facebook, social media, TikTok, Facebook, Instagram, YouTube, na there we start all this. We know this family, we form the family. And na there social media, eh? We go settle our matter. Okay? Nobody is going to court. The only person that will go to court is Demola.
Okay? The only person that will go to court is Demola. Okay? Now, it's Demola that collected the money that we don't know how he spent the money. He said he built the house. They are now pricing the house for 12 million naira. When they do the, kí lẹ máa ń pè, evaluation of the house, even somebody say he want to pay 1 million one five. Olórí ibú kan, ó lè fẹ́ ra ilé Muyideen ní ₦2 million, ipò wọn máa fún ní 1.5 million. Ilé tó ló kọ́ o, gbogbo million million tẹ́lẹ̀ dá. Somebody is pricing the house for 1.5 million. Can you imagine? Eh? Then you go buy the open shop just by the fence yo. Eh? Half plot of land, you build the house inside the bush. Huh? Lọ́yà, iṣẹ́ tó máa ṣe pọ̀, ìwọ náà ló parí case tó bẹ̀rẹ̀, lọ́yà. So this is social media something. Anything that happen is coming on social media. Maybe you don't know. Anything that happen is coming on social media. You see me as you see me so, I'm a speaker and I hate cheating. Okay? If you don't see anything bad in what your client did, lawyer, I'm sorry gan. I'm sorry. I'm not sorry to say sorry. Anyway, let's listen to this.
Títí tó fi di ọjọ́, títí tó fi di.
Now, fídíò tá a wò tán,
Nǹkan tí mo.
Wọ́n ní Muyideen ó kúrò lé, wọ́n ló lọ Bódìjà. Pásítọ̀ wọn béèrè lọ́wọ́ ìyàwó Muyideen pé ṣé ẹjà ni Muyideen ti lọ Bódìjà. Ìbéèrè àbòsí. Ìwọ ló na Muyideen tó fi sá kúrò láàárọ̀ ọjọ́ kejì. Ẹ ó wá dijọ́ kẹta, wọn náà rí Muyideen nínú ọjà Bódìjà. Ó wá ń béèrè lọ́wọ́ ìyàwó Muyideen pé ṣé wọ́n jà ni. Ìbéèrè yẹn lọ fà. Now, eléyìí kan mo fẹ́ play nísìn, èyí tí mo fẹ́ play, ẹni sùúrù, ṣé ò lélẹ̀ phone on YouTube, so I'm not, hold on, kọ́ lélẹ̀ náà, kọ́ lélẹ̀.
In the mood for juicy burgers plus juicy free
Juicy burger wo ni kókó sí lọ? Ẹ má bínú. Ó ga gan ni o, ìka ni yín o, ẹ dẹ̀ pẹ́ra yín lè yan Ọlọ́run. Ah, orí time ti lọ mọ́ mi lọ́wọ́. Nǹkan tí mi fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ̀, mi fẹ́ kí aago kan ti lù ṣá, mi fẹ́ pẹ́ ń bíbá mi jẹ́ torí ẹ̀mí ṣe fẹ́ ṣe show yẹn lénìí. Share lawyers are so, some lawyers are so very funny. Can you imagine? Ọ̀rọ̀ tó lọ sórí, tó wà lórí social media tí everybody ń gbọ́, ìwọ wá bọ́ síta, wọ́n á sọ pé kémi lọ ọ̀rẹ́ tó lọ tó yẹ pé nígbà tí wọ́n máa sọ, wọ́n sọ kódà ó dọ́dọ̀ Kọ́lá Olóòtú. Ẹ mọye millions of people tó wo ṣó Kọ́lá Olóòtú. Ẹ mọye millions of people tó nígbà tó declare, tó ní 1 million, tó gbé 1 million kalẹ̀, tó ní kán lọ wá, kán máa wá ẹni tó làkáǹtì, kán máa wá kíní káàkiri. You know how many millions of people ló wo ṣó Kọ́lá Olóòtú? Then are you whining God?
Tó lólùfẹ́ pásítọ̀ tínú ń bí wọn sí tí Muyideen ṣe fún pásítọ̀, ṣé wọn ó sì jọ fara gbénu léwu? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Muyideen sọ pé pásítọ̀ ń báyàwó òun ní àjọṣepọ̀. Lóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Kò sójú wa.
Pastor Gabriel can never do that.
Ok, torí pé ẹjọ́ dàgbà ni.
Nígbà tó sọ fún mi, mo ní, "Ah, ìyàwó rẹ ò tún bàtà ẹsẹ̀ ìyàwó Gabriel fúnra ẹ̀."
Yín mú.
Ṣùgbọ́n ẹnu mi ò gbà láti kó padà sí Muyideen lẹ́nu, torí Muyideen mọ tó ń sọjà wa lọ.
Tẹ́ ń gbọ́.
Ó ní tíyàwó òun bá lọ fẹjọ́ sùn pásítọ̀, pásítọ̀ ò ní gbọ́ tẹnu òun, tìyàwó òun wọ́n gbọ́ tí wọ́n fi máa pọ́níṣì òun. Ìyí tí ń sọ nìyẹn, kì í ṣe pé pásítọ̀.
Bá sùn, bá sùn, bá sùn. Ṣé ń gbọ́? Nígbà tẹ́ bá mú ọkọ tẹ́ ń nà fún yàwó. Lọ́ọ̀yà, did you hear that one? Ẹ yí pé wọ́n na Muyideen, tí wàhálà bá ti ṣẹlẹ̀ láàrin wọn tìyàwó rẹ̀, wọ́n máa dàdọ̀bálẹ̀, wọ́n máa lù ú. Níjọ́ bachelor civil, lúlù ló fi ṣe bachelor civil fún bachelor civil, wọ́n na Muyideen tí mo gbé gbogbo ẹ̀ bọ̀.
Mo kàn ní mo kàn torí lè tó ń sọ pé yẹn a máa mú wá fún yín in parable. Kò sí parable kankan bì kan, right? You sue me for 50 million damage, àbí kí lẹ pè fún defamation. Ṣé bí mo sọ pé mo ṣé tí ò dùn yín? Past lawyer, I hope you are on this platform. Ṣé I know say you mi rò pé etí ń dùn ẹ́ o. Ṣé o gbọ́? O gbọ́ nǹkan tí Oríyọmí sọ? Tí o gbọ́ nǹkan tí Oríyọmí sọ? Níbo ti kọ́kọ́ sọ? Inú Bódìjà. Ẹ̀mẹ́lò ló sọ? Inú Bódìjà. Ooo, kí ló ṣe kíní tó ń fò kiri? You hear me? You hear me? So please don't bring that your nonsense here o. Ta ló sọ̀rọ̀ nbí? Kí ló dé tí kíní máa ti connect mọ́ Bluetooth? Má connect mọ́ Bluetooth. Ṣé àwọn pé kí ló ń ṣẹlẹ̀?
Arrange ní each page sí.
Okay, sorry. Now, anyway, so content inú lẹ́tà yẹn, wọ́n fẹ́ 50 million, ₦50 million. Ẹ mọ ₦50 million jẹ́ abẹ́yọ̀ tí yẹn fi ló fẹ́ ta tẹ́tẹ́ 10 million, wọ́n ta tẹ́tẹ́ 10 million mú lé mi ta tẹ́tẹ́ 10 million. You dey whine God ni.
Nínú church. Wọ́n rí rẹ̀ sí. Kí ló wù yín lára?
Wọ́n ní kí ló wù ẹ́ lára Muyideen?
Nínú church. Wọ́n rí rẹ̀ sí. Kí ló wù yín lára?
Mo kàn rí wọn pé ìgbé ayé wọn ó bá ìgbé ayé tèmi.
Kí ló ṣe wà bá wọn dá? Kí ló ṣe wà bá wọn?
Ó bá wọn sà, àwọn ni wọn ò ní sùúrù.
Ṣé kìí ṣe pé torí pé ẹ ti rí pé pásítọ̀ ti ń tọ́jú máa yìí kájọ lọ jẹ gbogbo tí pásítọ̀ ṣe fún ìlú jẹ́ kẹfẹ́?
Rárá sà, òun sì lẹ́ tọrọ níwájú Ọlọ́run àti ọba tá a pè.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣàlàyé.
Ṣẹ́rí sà, ní ìjọ Tuesday mo dé lálẹ́, wọ́n ní àwọn fẹsẹ̀ rọ, wọ́n fi mo gbálẹ̀ títí wọn pé wọn ò ṣí. Later wọ́n ṣílẹ̀kùn, wọ́n láwọn fẹsẹ̀ rọ, kí n lọ bá wọn ra o lálẹ́. It was after 10.
Ọ̀rọ̀ tí ẹ wù fà.
Tínú wọn yẹn náà máa ṣe wọ́n sùn.
Obìnrin wà ń bẹ́ẹ̀ níjọ́ yìí o, tí wọ́n sọ pé wọ́n ní pásítọ̀ wọ́n lè ń báyàwó.
Sí Ọlọ́run wà bẹ́ẹ̀, mi ò dẹ̀ kí n purọ́.
Orí èèyàn lọ.
Èèyàn náà bọ́ọ̀lù bá ṣe jẹ́ nìyẹn. Wọ́n ṣe wá débì, wọ́n máa ń tì lọ sí báyìí.
Ṣé ẹ̀ ń gbọ́? Then ibì kan wà tí mo fẹ́ play. Ẹni sùúrù, mo fẹ́ play ibì kan. Ṣé bíbá yìí? Ah, mo dẹ̀ cut àwọn fídíò yẹn dáadáa o. Ẹ ó dáná.
Mo dúpẹ́ o. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé wọ́n ní tá a bá tú ẹran jẹ kó à á sọ okùn rẹ̀ lẹ̀ ni. Mo fẹ́ kí.
Ilé kan mò ń wá, ilé kan mò ń wá.
Ayé ikú ti Muyideen.
Ẹja gbélé.
Ìwọ ìyálájé.
Ìbùkún máa free ẹ, á máa wọ bí mẹsáyà, á máa wò kò ní mọ̀ pé wọ́n ló ń ba yóò jẹ́, torí wọ́n sọ pé ọ̀rọ̀ ọ̀la ni, ọ̀rọ̀ ọ̀la ni, ọ̀rọ̀ ọ̀la ni. Kó wá clear wípé ntójú rẹ̀ rí, kó wá parọ́ wípé òun ò rí. That's the reason why you are dragging him. Any defamation of character, let them go to court. Simple. Go to court now. Go to court. Please don't forget to follow, like, and subscribe to my YouTube channel, please. God bless you as you're doing so. Please don't forget. On Facebook, love, like, and share. Ẹ jẹ́ n. Ó ní jẹ́ ata tẹ́tẹ́ o, ó ní jẹ́ ata bàbá Ìjẹ̀bú. Ẹ̀dẹ̀ ń bú ẹ̀dẹ̀ mú Muyideen, ẹ̀ ní èlẹ̀ mọ́ gidi. Ẹ̀ ní èlẹ̀.
Kọ́ wà tó ti sọ fún òparọ́ onímọ̀ èdè oní oníkàwá ti máa náwó lórí case yẹn pé Muyideen pé thank you nìkan ni, thank you, thank you ló máa jẹ wá láì parọ́.
Bẹ́ẹ̀ni.
Ráwò lé èèyàn, Ọlọ́run lání, ṣùgbọ́n àwọn Ọlọ́run ní dójú tì wá. Ọlọ́run ní dójú tì wá tó ti pé lórí òtítọ́ la wà. Ọlọ́run ní dójú tì wá. Ṣòkẹ́tì kan tí mo sọ sórí, mo fẹ́ pé ẹ àwọn èpè àwọn kinní kan kinní kan sọ yẹn kó máa jẹ́ ti àwọn kinní kan sórí tó bá ti jẹ́ pé Muyideen bá parọ́.
Sure, èpè tẹ̀ ń ṣe ẹ̀yin ló máa jẹ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń support. Bó ṣe bí Bùkún sọ pé àwọn tó ń support Muyideen, because èmi ò mọ o fẹ́ ṣépè wípé nǹkan tó ṣe ọkọ ẹ parọ́ ọmọ ẹni. So kí ló kan àwọn supporters? Kí ló kan àwọn tí kí ni tètè àwọn supporters tó ń ṣépè fún? So omi ìpè ẹ̀yin tí ẹ̀ ń support òun náà, èpè yẹn náà back to all of you.
Back to sender.
Bẹ́ẹ̀ ni, bó ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí tẹ̀yìn láti ìran kìíní títí dórí ìran kẹrin, bó ṣe sọ. Because kí ló kan pé ẹ àwọn kan believe Muyideen, àwọn kan believe wọ, kí ló fẹ́ pè? Some of you, bó ṣe wà nìyẹn. Tí ẹ̀mí kí ló korúkọ ẹ̀ wá wà, àwọn kan bí Jésù wà, Èṣù wà, Ọlọ́run wà, Èṣù wà. Àwọn kan tẹ̀lé Èṣù, àwọn kan tẹ̀lé Ọlọ́run. Opposite máa wà, word and opposite. There's always word and opposite. Àwọn kan máa tẹ̀lé èèyàn kan, ẹlòmíì máa tẹ̀lé àwọn kan. Ní tí wọ́n bá sọ tẹ́lẹ̀ tó bá jẹ́ rọ́lọ́ tí àwọn kan, àwọn yẹn máa wò pé, "Ah, no, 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 irọ́ bọ̀bọ̀ yìí, mo believe ẹ̀." Ibi tí wọ́n sọ pé irọ́ ló pa,
Wọ́n fẹ̀rẹ̀ sílẹ̀, wọ́n palàpalàpà. God bless you jàre.
No, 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 let's talk. What about this? What about that? Ibi táyìn ò ronú lọ, ẹlòmíì máa ronú lọ bẹ̀. So that is life, that is life. So ó wá jáde wá, wọ́n sọ pé àwọn tí wọ́n support Muyideen, bó máa rí bá máa rí báyìí fún wọn. Ẹ wá fi pé yín tẹ́ ń support òun, kò ní rí bẹ́ẹ̀ fẹ́yìn. Ó máa rí bẹ́ẹ̀ fún yín náà tọmọtọmọ láti ní kànlẹ́ràn kìíní títí dé ìran kẹrin, bó ṣe sọ, bó ṣe wà nìyẹn. You stand as a lawyer. Bí wọn ní bùkún, bí bùkún ló parọ́ ni o, bí Muyideen ló parọ́ ni o, ó wà láàrin àwọn méjèèjì àtọlọ́hun.
Àbí?
Ó wà láàrin àwọn méjèèjì àtọlọ́hun. Ìbùkún tẹ̀yìn pọ̀n nípọ̀n wípé ẹ ó pa ìbùkún máa ń bẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ sọ, tí wọ́n ń sọ fún pé pásítọ̀ ń bá sùn, pásítọ̀ náà báìbù sí òun náà ó dẹnu dẹ̀rẹ̀, ó gba báìbù, ó gba báìbù padà. Kò búra ń jọ yẹn wípé rọ́ lọkọ̀ òun pa. Kò búra lọ́jọ́ yẹn ipò ọkọ̀ òun parọ́ níwájú gbogbo èèyàn. Tọkọ ẹ̀ wà lórí ìdúró, pásítọ̀ wà lórí ìdúró, òun wà lórí ìdúró. Wọ́n accuse ẹ of fidelity Pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run àti wá àtijọ́ òjíṣẹ́ Ọlọ́run.
Of fidelity.
Òjíṣẹ́ Ọlọ́run gbádìmọ́ tébù, ó dorí kodò, kò rí ọ̀rọ̀ sọ, kò lè clear ara rẹ̀ ńbẹ̀ ìjọ yẹn. 2 months after, ẹ wá padà wá, ó wá ń ṣépè, ó wá lépè, ìwọ ò lè pè òní mú owó tó gbé wá tó ní kó wá ṣépè. Gbogbo ẹ̀yin tẹ̀ support ẹ̀ kó wá ṣépè, tẹ́ ń ṣépè láwọn tó ń support Muyideen, ẹ wá lépè òní mú gbogbo yín. Èpè máa mú yín mọ̀nà ká, èpè máa mú yín, ó máa mú yín, ó máa mú àwọn ọmọ yín. Bó ṣe sọ látọ̀nà kìíní títí dọ̀nà kẹrin, Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run Látóyè, Ọlọ́run Fákólùjọ, Ọlọ́run Òkè Àkàndé, gbogbo ẹ̀ ló máa fìyà jẹ yín tọmọtọmọ pẹ̀lú bí ibùdó ti sọ. Tẹ́ ẹ̀ support ẹ̀ torí pé ẹ̀yin support òun, ẹ fẹ́ ẹ wá léèyàn kúrò lẹ́yìn Muyideen báyìí pé kó wá máa ṣépè. Àwọn ta ló fẹ́ fèpè halẹ̀ mọ́? Èpè rẹ̀ òmẹ́mi o, kò dẹ̀ lè mú lémi kúrò lẹ́yìn Muyideen. Àbí ọ̀tọ̀ bí gbogbo yẹn bá padà lẹ́yìn Muyideen, mi ò padà, mo wà pẹ̀lú ẹ̀ torí kà nìyí, ìkà òun nìyí. The more you go about it this, mo ti rí i pé ìkà nìyí, ìkà nìyí. Ibi tí Muyideen ti smart jù yín lọ nìyẹn. Ìyálájẹ, wàláhì, Muyideen smart ju gbogbo yín lọ. Ó yàn bó ti sọ lọ́jọ́ kìíní báyìí, ó lóun ó lórí òun pé 100% brain, ó lóun máa tàgbàlá, ó máa kó change ẹ̀ lọ́wọ́. Muyideen ló sọ fún mi o, kò jẹ́wọ́ fún mi pé bóyá òun kò confess mi bóyá òun gba lẹ́tà o. Up to this moment, Muyideen sọ fún mi pé òun ò gba lẹ́tà.
Bọ́dẹ̀ ṣe mú lẹ́tà wá, ó ti pè mí níjọ́.
Jẹ́ wọ́n play game kan, jẹ́ wọ́n já ẹ sí.
Má jà.
Àsọmọ ọmọ mi ó kan.
Má jà tán, wọ́n ń jáyàn tán, wọ́n ń jáyàn.
Àti wọ́n àtàwọn ọmọ ẹ tó kó sínú ilé láti orí àwọn ọmọ yẹn lé kẹrin, torí wọn ló ń pọ̀n lẹ́yìn tó ń ba yé Muyideen jẹ́. So ègún yẹn máa padà sórí ẹ̀ tó ti yẹ ègún yẹn.
Ah, a máa ti pọ̀ sí 35, 35 àti di 58.
Ló mislead the public about this case. These are couples, ọkọ àtìyàwó, husband and wife.
Ẹ máa gbọ́.
Husband and wife tí wọ́n ti divorce, tí wọ́n ti divorce, tí ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la.
Láàrin ọkọ àti ìyàwó, wọ́n á mú ìyàwó sábẹ́.
Ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lọ́la nígbà táwa yóò bá sí mbẹ̀.
Ẹ wá fi court letter, ẹ wá fi dẹ́rù bà wá.
Àwa, èmi.
Ìwọ wá jókòó síbẹ̀, ìwọ ní kó máa ṣe pé ìwọ tún wá ń repeat ẹ̀ wípé bó ṣe máa ṣe nìyẹn látọ̀rí àwọn ọmọ títí dórí àwọn ọmọ ọmọ kẹrin, bó ṣe máa ṣe lé ẹ lórí nìyẹn. Yàlájẹ fún mi dúrákẹ́ gbẹ̀nu ẹ lọ́wọ́ dúró ná. Bó ṣe máa ṣe lé ẹ lórí nìyẹn yàrá tó ló ń kàn fún àmì ẹbí báyìí sìn pípẹ́pẹ́ yẹn máa mọ ẹ, máa mọ ẹ tọmọtọmọ. Gbogbo ègún yẹn kó bó ebi kó tún kankan lára tèmi o. Wàláì, ọlọ́ọ̀bá ń gbọ́. Àfi tí wọ́n pé mo ṣe ibi tí mo ṣe ibi pẹ̀lú ẹ̀, òun ló kù.
Nígbà tí mi ò ṣàbòsí.
Bọ̀ tí mi ò ṣe ibi pẹ̀lú ẹ̀, ṣé wọ́n mọ orú èèyàn tèmi jẹ ni? Wọ́n mọ orú èèyàn tèmi jẹ ni? Òun tí ò tí mọ ibi tó máa gbẹ́rù ayé ẹ̀ka, òun ò tí mọ ibi tó máa gbẹ́rù ayé ló lẹ́sìn tún dáwó, òun lẹ́ tún tọrọ bára fún yìí. Àbúkọ́ lẹ́ tún tọrọ bára fún lórí platform ẹ̀ yìí, tó tún fẹ́ ta game, tó tún fẹ́ ta play game Bàbá Ìjẹ̀bú pẹ̀lú èmi. Èmi ò ta Bàbá Ìjẹ̀bú. Owó yẹn tí máa fi ṣe game pẹ̀lú ẹ̀, máa kúkú kó mo lè kó fún Muyideen yìí lónìí. How much is 10 million naira? 10 million naira is how much is that? I think it's 4,000 something.
5,000, 5,000.
Yeah, about, yeah, 5,000, 5,500, €5,500. Mo lè kó fún, máa mo lè kó, máa kó ẹ̀yàn kó fún, máa kó. Èmi á máa èmi ò ń ta tẹ́tẹ́. Ẹ̀yin lẹ́ ń bú Muyideen pé Muyideen ń ta tẹ́tẹ́ lẹ́yìn lọ́tìrì 33 euro tí màá ta tẹ́tẹ́ pẹ̀lú ẹ̀ torí kíni níwọ̀n tó wà so glaring pé bí ń pa ẹ́, gbèsè owó ilé tó gbà ò tí òun á, èmi ló fẹ́ máa san mortgage, èmi ló fẹ́ owó tèmi ló fẹ́ fi lọ́ máa san mortgage. Ah, no, it's not going to happen. You understand? Èwo lè ọ̀rọ̀ pé kí n gbé 10 million wá fún ẹ, ebi pẹ́ tó yẹ ni? Are you hungry?
Àmọ́.
O tún ta bá bá mi ta game, kémi wá bet pẹ̀lú ẹ, bet pé kí ni? So kí ló dé tó ń preach nǹkan tó ń ṣe? Kí ló dé tó ń preach against ẹ on social media? Ń gbọ́ ẹ.
Àwọn èpè, àwọn kíní kan kíní kan sọ yẹn kó máa jẹ́ ti àwọn kíní kan ṣòro. Tó bá ti jẹ́ pé Muyideen bá parọ́, ó parọ́ mọ́ ìbùkún, gbogbo èpè tí Muyideen ṣe, gbogbo èyí tẹ́ support, gbogbo ilẹ̀ ẹjọ́ pín, ẹjọ́ máa pín.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́?
Tó bá jẹ́ pé Muyideen wá sọ tòótọ́ ńkọ́? Tó bá jẹ́ pé Muyideen lóòótọ́ ló ká ìbùkún, so báwo lè pé yóò ṣe wá ní jẹ́ títí ẹ, Ìyálájé àti gbogbo ẹ̀yin tẹ́ ń support ìbùkún? Because this is Ìbùkún's word against Muyideen.
Àbí?
I'm not there, you are not there. Ìbùkún is telling you what happened. Muyideen is telling me what happened. Kí ló wá tẹ́ lára? Kí ló fẹ́ pè?
Kò yé mi o. Lọ́ọ̀yà.
Question.
Lọ́ọ̀yà.
Ẹ ski àwọn èèyàn, because the first thing you did was ẹ kọ́kọ́ list orúkọ àwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ Sunday Saheed Shittu.
Ẹ mọ ohun tó ṣe, wọ́n list, ó list orúkọ, ó make list orúkọ gbogbo àwọn tó ń support Muyideen. Ó wá bẹ̀rẹ̀ sí wá fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá bẹ̀rẹ̀ sí drag wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Á pè wọ́n, á bọ́ sórí show ẹ̀, á máa pè wọ́n. Ó gbé fọ́tò Mufti, ó ní Mufti ló ń sponsor Muyideen. Tí Mufti bá ń sponsor Muyideen, what is your own there? Do you understand? Ó ní Mufti wà lára àwọn tó ń sponsor Muyideen. Ó wá pé gbé fọ́tò Mufti. Is that not a bully? Is that not being is that are you not bullying Mufti? Ó wá ló máa gbéyàwó àtàwọn ọmọ ẹ̀ wá. You understand? Mo sọ fún yín pé wọ́n ṣe fracas. Ó dùn mí pé mi ò mọ nígbà tó ń bá fa case wọn yìí. Ẹ jẹ́ mo fẹ́ mọ ọjọ́ tó ń fẹ́ lọ court, ọjọ́ tó ń bá fẹ́ jókòó ní court. Àwa ṣàlàyé tó ń jẹ́ fracas fún lọ́ọ̀yà tó gbaṣẹ́ yìí lọ́wọ́ wọn. Mi ò bú ẹ o. Iṣẹ́ owó rẹ ló ń ṣe o, iṣẹ́ ajé rẹ ló ń ṣe o, iṣẹ́ ajé rẹ ló ń ṣe o, iṣẹ́ ajé rẹ ló ń ṣe. You understand? So màá dẹ̀ fẹ́ kó lọ àwọn fídíò tó wò yẹn, màá fẹ́ kó lọ wo àwọn fídíò eléyìí náà, màá fẹ́ kó lọ wò ó. This video is about 2 hours.
Èmi Muyideen fẹ́ bọ́ ìní, èmi dìde pé mo ní no.
Ṣé ń gbọ́? Kó lè mọ̀ pa bí amọ̀ làwa.
This guy needs somebody to stand with him. If not, ẹ̀kan gbogbo ti lọ kú dànù síbí kan ni.
Ṣé ń gbọ́, lọ́ọ̀yà? Wàá gbọ́ reason.
Òkè ni pé ìwọ náà fẹ́ fi kérò jọ lórí platform ẹ̀ kó lè mọ̀ pé mo mọ genesis ẹ lórí social media yìí ò yàrá jẹ́. Mo mọ genesis ẹ dáadáa lórí social media yìí. Ṣó ti yẹ sórí lẹ́yìn ìgbà yẹn tí àwọn ọmọ ewé wá fún ẹ tó ń máa ń defend irọ́, irọ́ ló máa ń defend.
Jẹ́ kí n gbé síwájú.
But because you are involved and you are doing fracas with Muyideen, àwọn tó ń tẹ̀lé wọn lè má mọ̀ túmọ̀ fracas. Fracas ni pé kẹ́ ẹ ràrà bú fún yàn, kẹ́ ẹ set èèyàn up, kẹ́.
Ẹ parọ́ mọ́, kẹ́ ẹ bà yé èèyàn jẹ́. Tí wọ́n pè fracas nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wà lórí social media, many of you don't understand the definition of fracas. Irú ẹ̀ ní eléyìí tí statement tó jáde lẹ́nu ẹ̀ tí wọ́n sọ yìí pé èèyàn kan ti wá gbé story èmi Olúṣọlá, èmi Olúṣọlá ọmọ Balógun, pé èèyàn kan ti wá gbé story mi fún ẹ.
Èmi.
Wípé àwọn tá a jọ ń gbé nídìí àpẹ. Ìyálájẹ, mi ò gbé nídìí àpẹ. Mo kọ́ shop, mo ní shop nídìí àpẹ, mo ní business.
Actually, mo kọ́ shop yẹn.
ní ìdí àpẹ ni. Mi ò gbé nídìí àpẹ, Báṣọ̀run ni.
Anyway, reason tí mo ṣe ń follow kí ni ẹjọ́ yín pọ̀, madam, ẹ kọ́ sọ̀rọ̀ sókè.
Tó ń tẹ́tẹ̀ ntẹ́ nà tẹ́ nǹkan mú ìdí ìmágbélébù lé lórí ni. Ó ní òun ló sọ bẹ́ẹ̀ o. Ká nígbà mo ti ń pariwo fún yín pé ẹ dákẹ́, ó ti tó, ẹ yéé ṣe show fún Muyideen, ẹ yéé ṣe show fún Muyideen, ẹ dákẹ́, ó ti tó. Tó bá yẹ pé gbà yẹn lẹ ti listen sí mi ni, we are not going to be on at this junction now. Kẹ́ ẹ tó lọ, ẹ bẹ́ẹ̀ mi rọjà o. Ẹ sì ṣọ́rẹ́ pé mi ò tí wọ́n dà. Ẹ wò oil yìí, ẹ máa dà mọ́ cream tẹ́ ń lò ní ọṣẹ yìí báyìí kúrò bẹ́ẹ̀ ni wàhálà ẹ̀wọ̀n bí èèyàn.
50% discount.
I have the black one as well. Ṣe ti rí? Ọmọ kékeré lè lò, àgbàlagbà lè lò.
Ọmọ kékeré ń jó, àgbàlagbà wọ́n ń jó.
Especially this one. The dark spot and everything on your body. Ilé yìí ṣàpòpò, ó ṣàprápra. Oil yìí, just mix it with your body cream, eh, and you are ready to go. Mix it with your body cream and you are ready to go. Ṣé ti yẹ yín sí? Fìlà tó wà lórí mi wà fún títà. Fìlà tó wà lórí mi, ó wà fún títà. Mo ní yẹrí etí, mo lẹ́gbọ̀n ọ̀run.
À ń ta yẹrí etí, bẹ́ẹ̀ là ń tẹ̀ mọ́rùn.
Mo ta bàtà, àwọn bàtà ọkùnrin ẹ lọ wọ́n wà lórí péjì mi. Nàìjíríà ló wà. So in case tẹ̀yẹ anybody tó bá ti ibi tẹ́ bá ti fẹ́ gbà, so from there náà ti máa dispatch ẹ̀, torí owó postage pọ̀ jù tí n bá gbé láti bíbà yìí, torí ẹ̀ mo ṣe gbé sílẹ̀ sí Nàìjíríà. So if you are interested in any of the shoes, you're going to pay in naira, so ẹ má worry. And the price, you will not believe the price, you will not believe the price. So ẹ jẹ́ ìyẹn bẹ́ẹ̀ yẹn. So bí mo ṣe ń sọ lọ, mo
Anyway, ẹ má jẹ́ mú yín lọ jìnnà torí aago kan ti fẹ́ lọ lù lọ́dọ̀ wa ń bíbá yìí. Ẹ já ṣe pépèpé bí báwo bàbá sọ̀rọ̀. The reason why I supported Muyideen is because you are doing fracas with him and your gullible followers, they believe you. O manipulate gbogbo the whole story ó ṣe ṣẹlẹ̀. You manipulated it and you were fed the public a lies. You showcase Muyideen as a bad person to the public. You created enemies for him. And this is the reason why I stood by him. I said no. Tí gbogbo èèyàn bá sá padà lẹ́yìn Muyideen, èmi Olúṣọlá mo dúró fún, mo dúró tán. You tried to bully me and you couldn't. Now you had me, you now went to write petition. You are suing me for ₦50 million. ₦50 million. Tí wọ́n bá rí 50 million, ṣé wọ́n gba Amẹ́ríkà jókòó mi tí wọ́n ti jókòó yẹn? Ìbùkún sue me for ₦50 million. Kémi lọ sórí YouTube, orí YouTube tí Ìyálájé wà, Ìyálájé courtroom wà lórí YouTube tó ti showcase, tó fi wá polówó Muyideen, tó fi ń polówó Bùkún, tó fi ń polówó Àgbàlá Gabriel. Ó wà lórí TikTok tó polówó. YouTube ẹ wà monetize, TikTok ẹ wà monetize, Facebook pages ẹ wà monetize. She's making money on all those pages. Gbogbo prayer tó fi ṣe show fún Muyideen, Facebook ń sanwó fún. Èmi mi ò bá kọ́ bọ̀ lórí show, lórí case Muyideen. So èmi nìkan dẹ̀kọ́ lẹ́ni tó sọ̀rọ̀ tó support Muyideen, bó kàn jẹ́ pé mi ni mo gbáyà sí, àsọmọ Balógun, mo gbáyà sí, you understand? Mo chest ẹ̀ pé wọ torí mo mọ̀ ẹ́, fracas ló máa ń ṣe, ó ń ṣe fracas, and you are telling people you are not doing fracas. You went to record Muyideen's voice note, you brought it on social media láti play, despite the fact pé ẹ̀yin lẹ pè é, ẹ̀yin lẹ ń béèrè question lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ mọ̀ pé wọ́n ń record òun. Ẹ̀yin tẹ́ ń record ẹ̀, ẹ mọ̀ questions tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ because ẹ fẹ́ implicate ẹ̀, ó lẹ ṣe pé tẹ́ fi record ẹ̀. You recorded Muyideen and it's against the law. You don't know. Àní tẹ́ ṣẹ́rí tẹ́ fà tẹ́ gbogbo tá a fẹ́ ṣe tẹ́lẹ̀, Ló máa padà ṣẹlẹ̀. Ó wà online o, máa pè ẹ́ padà, máa pè ẹ́ padà. Do you understand? Gbogbo nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ ló máa padà ṣẹlẹ̀ pẹ̀lú lẹ́tà tẹ́ lọ gbé wá. Wàhálà ẹ̀, èmi ready o, máa mo dúró tán tì yín lọ́rùn ni. Èmi, ẹ̀yin lẹ́ máa sọ pé ẹ̀ ṣe mọ́ ní tí màá fojú yín rí, máa fojú yín hàn mọ̀ bó. Do you understand? Both lórí social media àti lẹ́nugbẹ̀ẹ́, ẹ lọ́ máa ṣe show yín kẹ́ pèrò jọ. Sórí èèyàn 35 ní wò mí, kódà àti over, àwọn tó wà níbi ti pọ̀ jù. 35 ní wá, àìjú 35 lọ. Àti wọ́n tiẹ̀ ti dín gan, wọ́n ti di bí 20 nígbà mi ti sọ̀rọ̀ Muyideen mọ́, wọn ò wá mọ́. You understand? Àwọn tó ti gbàbọ̀dé ti gbàbọ̀dé nù wọn. Do you understand? So èmi ò ràn yín ṣẹ́, mi ì tí ṣe show, mo kàn wá fún ẹ àwọn update torí lè tó sọ pé ó fẹ́ máa yín jẹ yín, ò ní láti yín jẹ. You don't need to yín jẹ anything jẹ. You understand? Ni mo ti wáyé. Àwọn lọ́ọ̀yà pé wọ́n pe ìpè àlàáfíà, wọ́n invite, wọ́n sọ fún Àgbàlá kó pick venue. Òun wọ ní kán máa bọ̀ wá bẹ́ẹ̀ lágbàlá. Àwọn yẹn dẹ̀ láwọn ò lè wá ságbàlá, pé pick neutral place, neutral place, so they can resolve this issue, kó má escalate. But you decided, right, to look for trouble. Ẹ torchlight yẹ wàhálà, ẹ dẹ̀ máa rí wàhálà. Wàhálà, ẹ̀yin gan máa rí wàhálà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ máa rí wàhálà. Wàhálà tẹ́ ń wá yẹn, ẹ máa padà rí. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí. You understand? So àti à ń reply letter yẹn lọ́wọ́. So yín tèmi, let me leave you guys. I love you. So I need to go because I'm going to work in the morning. Ìyá yín níṣẹ́ lọ́wọ́, èmi iṣẹ́ alábọ̀dó, èmi ẹ̀ṣẹ̀ tí ń gbégbá bára lórí Facebook. Eléyìí tá à ń sọ sí, wọn ti pín 50 million. Ah, irọ́, àti GoFundMe 50.